Àhámọ́ ni Mariam yìí yóò ti ṣe kérésì o, ọmọ ọdún 13 ló jí gbé. Ìyáálé ilé kan, Mariam Ayinla, afurasí ajínigbé ẹni ọdún 27, tí lọ́ọ́ jí ọmọ ọdún 13 kan, Sofiat Yushau, gbé látàn Ọ̀tà nípìnlẹ̀ Ogun. Ọ̀rọ̀ náà sì ti bú lọ́wọ́ gidigidi báyìí o. Àfàìmọ̀ ni kì í ṣe inú àhámọ́ àwọn ọlọ́pàá tàbí ọgbà ẹ̀wọ̀n ni yóò ti ṣe kérésì tiẹ̀. Ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ogúnjọ́ oṣù kejìlá yìí lọ́wọ́ àwọn agbófinró láti ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà nílùú Àgbárá nípìnlẹ̀ Ogun dọdẹ obìnrin náà tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e. Aláròye gbọ́ pé bàbá Sofiat, ìyẹn Ọ̀gbẹ́ni Ismail Yushau, ló ké gbàjarè lọ sí tẹ̀sán ọlọ́pàá lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀hún tó ní kí wọ́n gba òun, òun ti réèmọ̀ ọmọ òun tóun rán níṣẹ́ pé kó bá òun ra nǹkan wá ládùúgbò àwọn láti nǹkan bíi aago 11 àárọ̀. Ọmọ náà ti dàwátì, bẹ́ẹ̀ ibi tóun rán kò ju ilé kẹfà síbi tóun ń gbé lọ. Ó ní rírí tóun máa rí lẹ́yìn náà ni bí ìpè àjòjì ṣe wọlé sórí fóònù òun níbi tóun ti ń ṣe ságbàsúlà kiri láti mọ ibi tọ́mọ náà há sí, lẹ́nìkan tóun ò mọ̀ rí ti bá òun sọ̀rọ̀ pé ọmọ òun wà lákàtà àwọn ajínigbé, àwọn ti jí i gbé, kóun má wulẹ̀ dààmú mọ́, owó ni kóun lọ́ọ́ wá, 250,000, ₦250,000 ní kóun kó wá ní kíákíá tóun bá sì nílò ẹ̀mí ọmọ òun, àìjẹ́ bẹ́ẹ̀ òun kò ní fojú kan ọmọ òun mọ́, òkú ẹ̀ làwọn máa fi ṣọwọ́ sóun. DPO tẹ̀sán Àgbárá CSP Abiodun Salau ló sáré ṣètò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ọ̀mọ̀ràn tí mọyún ìgbín nínú ìkarahun tí wọ́n ti dá lẹ́kọ̀ọ́ lórí wíwá nọ́ńbà fóònù tí wọ́n bá fi pamọ́ àti bí èèyàn ṣe ń fi ẹ̀rọ ìgbàlódé wádìí ìjìnlẹ̀. Àwọn ni wọ́n foríkorí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n wá nọ́ńbà fóònù tí wọ́n fi pe bàbá ọmọ yìí kàn, wọ́n sì tọpa afurasí ọ̀daràn ọ̀hún dé ibùba tó gbé ọmọ ọlọ́mọ pamọ́ sí lágbègbè Àtàn Ọ̀tà ni wọ́n bá mú un, wọ́n sì gba Sofiat kúrò lákàtà rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá Oyèyẹmí sọ fàlàròyé pé ìwádìí tí wọ́n ṣe fi hàn pé ọmọ tuntun kì í ṣàkópa àjẹ́ fóbìnrin yìí. Wọ́n ló gbowó nídìí iṣẹ́ gbọ́mọgbọ́mọ torí lọ́jọ́ tó ṣáájú ọjọ́ tí wọ́n mú un yìí, ìyẹn ní Monde ọjọ́ 19 oṣù Dísẹ́mbà kan náà, ó ti kọ́kọ́ jí ọmọbìnrin kan gbé lágbègbè Ìtẹ̀lé Ọ̀tà. Bákan náà ló sì ṣe pé àwọn òbí àwọn ọmọbìnrin náà tó gbowó ńlá lọ́wọ́ wọn kó tóó tú ọmọbìnrin náà sílẹ̀. Àmọ́ ìjẹ́ àná dùn mọ́ ehoro rẹ̀ lẹ́nu tó fi tún lọ́ọ́ jí Sofiat gbé láì mọ̀ pé ọwọ́ pálábá òun ò ní pẹ́ ségi. Ṣá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole ti pàṣẹ pé kí wọ́n taari afurasí náà ṣẹ́ka àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń tọpinpin ìwà ìjínigbé lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Ó ní kí wọ́n túbọ̀ túṣu désàlẹ̀ ìkòkò láti mọ àwọn tó ń kún afurasí yìí lọ́wọ́ àti bó ṣe ń ṣiṣẹ́ ibi ẹ̀. Ó ní nígbà tíwádìí bá parí, àwọn máa wọ́ ọ délé ẹjọ́ kí wọ́n lè kàwé òfin sí i létí kó sì gba ìdájọ́ tó bá tọ́ sí i. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.